Gbogbo yín pátápátá tẹ̀ ń kánjú òfò ní January, tẹ̀ ń lọlé babaláwo, tẹ̀ ń gbẹ́bọ, tẹ̀ ń wọ ẹsẹ̀ káàkiri lẹ́lẹ̀, mọ́tò yín dà ní December? Mọ́tò yín dà? So mọ̀ pé even tá a bá ta mọ́tò ní 10,000, ẹni tí ò ní rírà ò ní rírà. Yàsín, life yìí funny. Ilé ayé, ilé asán, ayé funny. Yàsín, ayé, ayé, ayé funny.
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. Ìkúnlẹ̀ abiyamọ o, ọlọ́jọ́ òní, má jẹ́ ká fojú sunkún ọmọ. Nínú gbogbo àjálù tí ń bẹ láyé pátápátá káfàtà o, ikú ọmọ òun ló burú jù. Àfàìṣẹlẹ̀ sí ọ, àfàìmọ̀ bó ṣe máa ń rí lára gangan. Gbogbo àwọn èèyàn tí ó máa rẹ̀ ọ́ lẹ́kún, wọ́n kàn ń rẹ̀ ọ́ lẹ́kún lásán ni. Nítorí pé kí ni? Àwọn kan nínú wọn, wọ́n máa rò wípé kí ló ṣẹlẹ̀ sí ọ tí ò ṣẹlẹ̀ sí èèyàn kan rí o. Àmọ́ wọ́n máa rẹ̀ ọ́ lẹ́kún, ẹkún àbòsí ni wọ́n rẹ̀ ẹ́ yẹn. Ẹni tó mọ bó ṣe rí lára gangan ni ẹni tí irú àjálù gangan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sí rí o. Lára àwọn alábòsí tí wọ́n rẹ̀ ọ́ lẹ́kún, tí wọ́n máa rò ó pé kí ló ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí, wọ́n máa sọ fún ọ pé ó ṣẹlẹ̀ sí ànábì kan ńgbà kan, ìyẹn ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam, wípé kí ni, ó bí wọn méje, mẹ́fà, ó fò ṣánlẹ̀ lójú ẹ̀, ó kú. Gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, ohun tó ṣẹlẹ̀ sí Muhammadu yìí, tó bá ṣẹlẹ̀ sí ọ, òfin jọ Muhammadu ni. Nítorí pé kí ni? Allah òun ló mú wá, àtọ̀dọ̀ Allah láti wá, àtọ̀dọ̀ Allah náà la máa padà sí o. Náà fi ń sọ pé inna lillahi wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Allah láti wá, ọ̀dọ̀ ẹ̀ la máa padà sí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé kí ni, ibi tó ti máa ń porúkọ Allah, àwọn ibi nǹkan burúkú ni, bí kò mọ̀ ẹ́ fún sọ́lẹ̀ kó kú pání àmúwá Allah ni. Inna lillahi wa inna ilayhi raji'un. Bí kí ìyàwó tiẹ̀ kó kú toyúntoyún ká má rí, wá ní àmúwá Allah ní kọlù inna lillahi wa inna ilayhi raji'un. Bí kí gbogbo family kí wọ́n máa rìnrìn àjò láti ìlú kan lọ sí ìlú kan, kí gbogbo wọn parẹ́ nínú plane crash. Táwọn mùsùlùmí bá máa dáhùn yẹn, àwọn àáfà ẹgbẹ̀rún kan ẹni yẹpẹrẹ, àwọn akéwù tọrọ jẹ, àwọn aláìmọ̀kan, àwọn olójú kòkòrò, àwọn akótilétà ọmọ, àwọn pàpàǹlági, àwọn tó jẹ́ pé ìwòdì wọn bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú. Wọ́n máa forúkọ Allah, Muhammadu, Jibrilu, Kúránì, àdìsí, Sáúdí, ṣètọ́nì lu àwọn èèyàn ní jìbìtì káàkiri. Ìjọba Sanku òun ló kú mọ́ àwọn òbí tiẹ̀ lọ́wọ́ yìí. Mo jẹ́rìí ẹ̀yin àáfà, ẹ ti máa lọ kí wọn, ẹ ó ti máa ṣe wọ́n pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lásán, pẹ̀lú ìwà burúkú yín, ìwà ṣètọ́nù tẹ̀ ń wò káàkiri, ẹ máa máa pàrọwà fún wọn. Ó ṣẹlẹ̀ sí ànábì Yakuba kan ńgbà kan, ó ṣẹlẹ̀ sí ànábì Ìdírísì kan ńgbà kan, ànábì Noah ó ṣẹlẹ̀ sí ńgbà kan, ànábì Zakariya ó ṣẹlẹ̀ sí ńgbà kan, Yáyá ńkọ́ ó ṣẹlẹ̀ sí ànábì Ṣuaibu kan ó ṣẹlẹ̀ sí bàbá Jósẹ́fù, ìyẹn bàbá ànábì Yusuf ó ṣẹlẹ̀ sí, tó yẹ pé Yusuf lólórí ní ìràwọ̀ nínú gbogbo ọmọ ọmọ 11 tí bàbá wọn bí. Bàbá wọn náà ànábì ni. Nígbà tó wá di pé àwọn ọmọ yòókù wọn rí pé ológun ọmọ ni àbígbẹ̀yìn bàbá wọn, wọn á lọ bí pàǹpà, wọn jù sínú kànga. Láti kànga, ó ṣàbára ẹ̀ nílùú kan bákan bákan, tó padà dọba níbẹ̀. Wọn máa sọ fún ọ pé àlá tó ṣe ti Yusuf bẹ́yẹn, ọmọ tiẹ̀ tó kú yìí, pé àlá fi kẹ́ ẹni, àlá fi gẹ́ ẹni, pé kò máa wo retí àlá tó máa padà wá ṣe nínú ìgbésí ayé ẹlẹ́yìn ilé. Ṣé ẹ̀yin ò rí pé ọ̀rọ̀ wèrè ni, ọ̀rọ̀ àṣírí ni, ọ̀rọ̀ amukumẹ́kọ ni? Ẹ béèrè lọ́wọ́ tiẹ̀ pé irú àjálù tó wọlé tọ̀ ẹbí Sanku Comedy, ẹ béèrè lọ́wọ́ àáfàá yẹn, ṣé òun tọrọ orú ẹ̀ o? Kí àwa náà ká lè wá bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà tiẹ̀, ká lè wá máa ṣe wáàsí fún, ká lè máa pàrọwà fún, ká lè máa forúkọ aláàrẹ lẹ́kún, forúkọ Muhammadu rẹ lẹ́kún, forúkọ Jibril àti Kùránì àti Sáúdí lápapọ̀, ká kó gbogbo ẹ̀ papọ̀, ó di wọ̀, ká bẹ̀rẹ̀ sí fi rẹ lẹ́kún, bóyá ó máa ran odindi ọmọ tó kú o. Tọ́mọ̀tẹ̀ wá sọ pé ọ̀dọ̀ Allah làwọn kan ti wá, èmi tèmi wá látọ̀dọ̀ Allah o, àwùsùbìlà tí ń dẹ̀ ṣe wà ìní padà sọ́dọ̀ Allah o, àwùsùbìlà.
Àmọ́ àwọn tẹsán pé wá látọ̀dọ̀ Allah yìí, ṣé dandan ni kó máa fojoojúmọ́ tètè padà sọ́dọ̀ Allah ni? Ṣé ó bójúmu kó máa fi rèwerèwe padà sọ́dọ̀ Allah ni? Ṣó bójúmu kó máa fi màjèsí, kó máa fi ẹ̀jẹ̀ tútù, kó máa fi padà sọ́dọ̀ Allah ni? Kí ni kókó ilé ayé tí Allah rán wá ṣe? Ní Kùránì ṣe sọ wípé kí ni kó ló ṣe ìmọ̀ àlè àfáà ni wàyà bùkọ́ wájú ọ̀rọ̀ bíkà sọ̀lẹ̀ jàlálẹ̀ wálé ìgbà pé gbogbo nǹkan pátápátá ni ó parẹ́, ni ó padà síbẹ̀rẹ̀, Allah nìkan ni ó ṣẹ́kù. Ṣé torí eléyìí ni Allah ṣe wá ń pa àwọn ògo wẹ́rẹ́, ló wá ń pa wọ́n ṣìn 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 ṣìn? Ẹ kí ni Allah fẹ́ fi ikú ọ̀dọ́ ṣe? Allah ló sọ pé kí ni wà mọ́ khalaqtu lè jinni wal insa illa liya'budun, wípé òun ò dá àwọn àlùjọ̀nnú àti àwọn abẹ̀mí àwa lẹ́ran ara ju ká wálé ayé ká wá máa jọ́sìn fún òun Allah ní. Ṣé ọmọ sáńkù kọmẹ̀dì tí Allah pa ní rèwerèwe ìjọ, ṣé eléyìí ti parí ìjọsìn ẹ̀ tó wá ṣe lórí ilẹ̀ alààyè ni? Ọmọ tí ò tí mọ̀kọ́ tó ṣe jọ́sìn, kí wàá ní kókó ikú tí Allah pa yìí nígbà tó mọ̀ pé òun dá wa pé ká máa wọ́ṣípù òun ni? Ẹ̀kàn dáhùn. Mọ́ orídùn mi kún mi rísìkì wà mọ́ orídùn àánú tí mọ̀ ní nọ́lá wàrọ̀sáàkó sólẹ́kó wá sílẹ̀ mọ́ tí. Ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, etí yín mélòó? Kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ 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 òun lọmọ elétí ń jẹ. Mọ́ pé ẹ má fi ra yín sílẹ̀ o, ẹ má lọ gbójúlé orúkọ èèyàn kan àbí ẹni tí wọ́n kílèmù pé òun ló dá ayé àtọ̀run níbì kan, tó jẹ́ wípé kí ni ọ̀rọ̀ ológogoro lásán ni gbogbo ọ̀rọ̀ tó sọ nínú ìwé ẹ̀ta ká o. Ẹ̀tànjẹ lásán ni orúkọ Allah o. Orúkọ Muhammadu wọ́n fi ń rán yàn lọ sí ọ̀run alákejì ni. Kùránì tẹ̀ ń wò yẹn, kò sí gbàlà kankan nínú ibẹ̀ o, kò sí ìwòsàn kankan nínú ibẹ̀ o, kò sí àṣírí kankan nínú ibẹ̀ o, kò sí ìmọ̀nà kankan nínú ibẹ̀ o, kò sí ìlànà kan nínú ibẹ̀ o, kò sí ìtọ́nisọ́nà kankan nínú ibẹ̀, àfi igbó atú, oko parun. Gbogbo nǹkan tí Kùránì ó máa kọ́ ẹ láti ṣe, gbogbo ohun tó fi máa parun parun ni, gbogbo tí ilé ayé fi máa parun ni, gbogbo bí tí ọ̀nà tí ìgbésí ayé tiẹ̀ òfin ní dùn, òun ni ó máa bá pàdé nínú Kùránì o. Ẹ pa wọ́n, ẹ gé wọn lọ́rùn, ẹ pa wọ́n ní ìpàsípayọ. Àwọn òbí ẹ méjèèjì, mọ ọlọ́ta, má mọ ọlọ́rẹ́ ayò o, torí pé kí ni ọ̀tá Allah ni wọ́n bá Allah ṣorogún. Ìwọ náà ó di dandan, Allah ti pa ẹ́ láṣẹ kó gbógun ti àwọn òbí tiẹ̀, nítorí pé kí ni kìrìyó ni wọ́n pàtẹ́wọ́ ṣọ́ọ̀ṣì, kèfèrí ni wọ́n bẹ́yẹn, ẹlẹ́bọ ni wọ́n, wọ́n ń gbẹ́bọ lóríta, kèfèrí ni wọ́n bẹ́yẹn. Allah ò nífẹ̀ẹ́ sí ẹnikẹ́ni tó bá já. Allah ò like yẹn tó bá já. Ìwọ tó bá ní làákàyè, Allah ò like ẹ. Allah fúnra rẹ̀ ó mọ̀ pé ẹbọ tó lọ gbé yẹn ìwòsàn ni, àgbo tó wẹ̀ yẹn ìwòsàn ni fún ẹ, gbẹ́rẹ́ tó sí yẹn ìwòsàn ni fún ẹ, pàápàá àṣejẹ tó jẹ yẹn ìwòsàn ni fún ẹ, ọṣẹ tó lọ wẹ̀ lóru aago kan yẹn ọṣẹ ìgbàlà ni. Àmọ́ torí pé Allah fẹ́ mọ ẹ̀sìn ni, àwọn àáfà ẹgbẹ̀rún kan akéwò tọrọ jẹ ọlẹ́ àfàjùwọ̀n kìkì aṣọ bí àlùbọ́sà, wọ́n fẹ́ mú ẹlẹ́rú fún Allah sí ni. Wọ́n wá máa sọ fún ẹgbẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa, wípé táwákárí sálàlá, wípé Allah nìkan ni kò gbójúlé, kò gbọ́kànlé. Àwọn òbí sáńkù kọ́mẹ́dì wọ́n ti lọ gbọ́rọ̀ sí Allah lẹ́nu, àáfà lẹ́nu, Muhammadu lẹ́nu, Jìbìrì lẹ́nu, wípé wọ́n gbára lé Allah nìkan. Wọ́n ti wá gbé ara lé Allah báyìí, wọ́n ti wá pòfo, òfò ọjọ́ kejì ọjà, òfò fẹ̀kan ní ọ̀bọ ó padà jẹbọ lẹ́yìn ọkọ̀ o. Pẹ̀lú gbogbo Allah tẹ gbójúlé, kí ni èrè tẹ jẹ báyìí? Wọ́n ní ká tó kí ni ká tó yin ni ó dàbọ̀ ọjà o. Ẹ̀yin òbí tó bí sáǹkù, ǹjẹ́ ṣé a lè kí yín, a lè yín báyìí? Ṣé ẹ ti pòfo láyé, ẹ ti pòfo lọ́run? Kẹ máa farúgbó ara, kẹ máa fi sunkún ọmọ. Ẹ farúgbó ara, ẹ fi ń gbàrúwẹ̀. Ẹ ń farúgbó ara, ẹ fi ń gbẹnu sókè, ẹ fi ń ké níta gbangba. Ẹ ń farúgbó ara, ẹ fi ń mọ sàárè ọmọ, ẹ fi ń mọ olórí ọmọ, ẹ fi ń mọ ìsà òkú ọmọ. Á ṣẹ̀rí ohun tí ibi àhálà ṣe padà ṣe ilé ayé yín o. Àhálà tẹ gbójúlé nísẹ̀yìn, àwọn àáfà lẹ́yìn ìgbà tó ti rí gbogbo ẹ̀ ti fọ́jú, ò ti bàjẹ́, orúkọ àlá yẹn náà ni wọ́n tún máa fi pàrọwà fún ẹ pé àlá ń dọ́gbàgbọ́ ẹ wò ni, má sọ̀rọ̀ òdì sí àlá o. Tí àlá bá fẹ́ bless ẹ, á kọ́kọ́ gbé àdánwò lù ẹ. Àdánwò yẹn ó ṣẹlẹ̀ sí ànábì Ṣuaibu kan gbà kan, gbogbo ìkólọ ẹ̀ ó padà wá. Ẹ̀yin òbí sáǹkù yìí náà, tẹ́ bí sáǹkù tọmọ yín fòṣọ́lẹ̀ tó kù yìí, ẹ má rojú o, ẹ má sọ̀rọ̀ tí ò dá sáàlá o. Àmọ́ Ọlọ́run náà máa sọ fún yín pé ẹ má sọ̀rọ̀ tí ò dá sọ́lọ́run, ẹ má ṣe nǹkan tí ò dá fọ́lọ́run. Ọlọ́run ọba kì í ṣe bí èèyàn ní ká bẹ̀.
Àwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ àwọn onígbàgbọ́ òdodo, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀ṣà, wọ́n ti jẹ́ kó yé wa pé kí ni Ọlọ́run kì í ṣe bí èèyàn ní ká bẹ̀, tó túmọ̀ sí pé kí ni àwọn kan, àwọn amòòkùnṣìkà kan, àwọn náà máa sá pamọ́ sínú òkùnkùn. Ó tàbà sókè oyídó borí áàkí ọfà má bàa bà ẹ́ bí ọba ayé orí ọ tọ̀run wọ̀, ó ṣì odó yẹn lórí ńjọ́ kan tí ọfà yẹn tó ti hangi sókè, tó padà wá bá ẹ lórí, tó padà wá ṣe é ṣàkàṣàkà ṣókòṣòkò. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìyẹn onígbàgbọ́ òdodo, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé ẹ má túra yín lẹ̀ o, ẹ má fira yín lẹ̀ nígbà kankan, nítorí pé kí ni akẹ́yìnjẹ wọn ò mọ̀ bóyá ìdí ń ro adìyẹ, èèyàn kì í lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Àwọn ìka tí ẹ ń wò yẹn, ológo nínú ọmọ ọ̀yàn ló máa ń tágẹ̀dì tó bá ti rí kó jẹ́ breadwinner nínú àwọn ọmọ òun ni wọ́n máa ń lù pa. Kí ló ń ṣe gbogbo eléyìí gan sí? Kò yé wa. Àgàgà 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 ọmọ tó ti mọ ajé, iṣẹ́ ajé ṣe, tó ti ń mówó wálé, tọkùn òbí ti balẹ̀ wípé ah, eléyìí ó ti yanjú, everywhere ti fresh, everywhere ti settle, lójijì kí irú ọmọ bẹ́ẹ̀ kó wá fò sánlẹ̀ kó gbọ̀run alákejì lọ. Ìyẹn ọmọ tó gbóyè nínú ẹ̀ fóṣù 9, tó pọ́n fòdìndí ọdún 6 o, iná ọ̀fìn, iná ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀, ó padà dàgbà o. Ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ débi sùn ló pọ̀ jù o. Irú ọmọ bẹ́ẹ̀ wá ṣe bẹ́ẹ̀, ó kú. Àjálù ńlá ni. Sanko Comedy adẹ́rìn pòṣónú, ó má ti ṣe bẹ́ẹ̀, ó má ti lọ nìyẹn. Ọ̀dọ́mọdé olówó ni, ó ti ya gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra náà nìyẹn, ó ti ya parí náà nìyẹn. Àwọn tún lè gbọ́ Sanko Comedy mọ́ lórí ayélujára. Ìpàdé ó tún dojú àlá o. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, lóòótọ́ ni wọ́n sọ pé kí ni igi tó bá tọ́ kì í pẹ́ ń gbó o. Ẹ̀yin màjèsín ìwòyí, èé ṣe tí ẹ rò pé Indomie láyé o? Ẹ ń rò pé ice cream lé ńlá lè ṣe ńlá ice cream bẹ́ẹ̀ nílé ayé ṣe rí ni? Ẹ ń rò pé kí ni àìmọ̀kan ló láyé ni? Orin wo la fẹ́ wá kọ sí gbẹ̀du Sanku oní comedy tó kú pé fọ́nàfọ́ṣù yìí? Sanku fúnra ara ẹ̀, ó set ring light o, ó set camera o, ó bẹ̀rẹ̀ sí ní mú àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo bú wípé kí ni wọn ò lọ́kadà débi pé wọ́n máa ní mọ́tò pẹ̀lú gbogbo ẹbọ tí wọ́n ń gbé tọ̀sán tòru. Ìwọ Sanku, ò gbẹ́bọ orí mọ́tò rà o náà, mọ́tò ọ̀hún tó padà rà òun ló padà gbẹ̀mí ẹ, ló padà ṣekú pa ọ́. Ta ló wá lùsù báyìí nínú àwọn babaláwo àti Sanku? Ọlọ́pọlọ èèyàn ni mò ń bá sọ̀rọ̀, kì í ṣe alárùn ọpọlọ, kì í ṣe wèrè o. Sanku Comedy sọ pé ẹnu àgbà ń rùn, ohun tí àgbà fi ń jẹ̀kọ tí wọ́n sọ pé ó ń bẹ lábẹ́ ewé yẹn tó ti wá fojú hàn báyìí, àbí ó ìkù díẹ̀ o. Àṣà rádaràda kan ó wà lóde nísẹ̀yìn. Ẹ̀yin màjèsín wíníwíní òde òní, ẹ máa ń tẹ aṣọ àwọn àgbà mọ́lẹ̀ jù, torí pé kí ni ẹ̀yin ń fojú wo wípé wọn ò lówó lọ́wọ́ o. Àwọn àgbàlagbà wọ̀nyí, wọ́n ní nǹkan tó ju owó lọ́wọ́ lọ. Ẹ̀yin ò kàn mọ̀ ni, ẹ̀ ń fojú olóṣì wò wọ́n, wọ́n ń ṣolóṣì. Àwọn àgbàlagbà yẹn, wọn ò wo kókó mówó, nítorí pé kí ni wọ́n mọ̀ wípé pàǹtí lásán lówó o. Àmọ́ owó lẹ́yìn màjèsí fi máa ń jọ́ọ̀jì èèyàn nísẹ̀yìn o náà o. Sanku Comedy, ọ̀dọ́mọdé olówó ló fò sánlẹ̀ tó gbọ́run lọ yìí. Kí wàá ní kókó ilé ayé tó wà o? Kí ni àǹfààní ènìyàn tó sáré ayé títí tó wá sọ ẹ̀mí rẹ̀ nù o? Ẹ̀yin màjèsí òde òní, ẹ bẹ̀rù àgbà o, ẹ má taṣọ àgbà mọ́lẹ̀ o. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tẹ́ bá ti rí pé kí ni àgbàlagbà ni, ó jù yín lọ lọ́jọ́ orí, ó ní nǹkan kan, kò ní nǹkan kan, ẹ ṣáà pọ́nlé o. Ẹ yéé fi aṣọ àgbà mọ́lẹ̀, ẹ yéé fi àgbàlagbà gbọ́rọ̀ sọ, ẹ yéé fi àgbàlagbà ta yín. Ohun tó ń bi ni á máa bi ni. Ẹ ṣe dáadáa sí àwọn àgbàlagbà tẹ́ ń wò yẹn. Inú àgbàlagbà máa ń dùn tẹ́ bá pọ́n lé, kò ní ro burúkú rò yìí, á tún wá máa tọ́ yín sọ́nà dáadáa. Kì í ṣàná, kì í ṣèní ni mo ti máa ń sọ fẹ́yìn màjèsí wípé kí ni kí ẹ wá àgbàlagbà kan fi ṣe àtọ̀nà yín o. Kódà tí ò bá ní bàbá, wá bàbá kan tó ní làákàyè láti lè gbára lé. Tó bá jẹ́ ìyá tiẹ̀ náà ló sọnù, wá obìnrin àgbàlagbà kan kó fi ṣèyá, torí pé kí ni ayé tẹ̀ ń wò yẹn, ó tóbi ju ojú tẹ̀ fi ń wò lọ. Àmọ́ aká ayé kò kúnwọ́ o, kò kúnwọ́ rárá, kò kúnwọ́ o. Olóye òun ló lè yé. Bóyá Sanku Comedy tó fò sọ́lẹ̀ tó kú, màjèsí tó gbọ̀run lọ lọ́sàn-án kan yìí, bóyá ó ní bàbá àbí kò ní, èmi ò mọ̀ o. Àmọ́ tó bá sì lóbi láyé, wèrè làwọn òbí yẹn, àwọn gangan ni wọ́n ṣekú pọmọ lọ́mọ.
Ikú tó pa Sáńkù, ẹ béèrè lọ́wọ́ àwọn òbí rẹ̀ tó bá ṣí lòbí láyé o, torí pé kí ni, ṣé àwọn ò mọ̀ wípé igi tó bá tọ́ kì í pẹ́ ń gbó ni? Àwọn èèyàn, àwọn abínú ẹni, àwọn abínú ògo, gbogbo ọ̀nà láti kán èèyàn ní eyín ọ̀kan òun ni wọ́n máa sáré rẹ̀ o. Tí ọ̀kùn yé ọ̀kùn tó fi fi igba ẹsẹ̀ rìn o, tí ejò ó kúkú yé ejò tó fi ń fàyàwọ́ o, ti kangaroo ó yé kangaroo tó fi gbé ọmọ tiẹ̀ sínú àpòlúkẹ́ o sábẹ́ báyìí tó máa gbé sáré. Títí oníkálukú ló yé oníkálukú, èyí ṣe tí wọ́n lajú wọn kalẹ̀ kò ń gbà tí wọn ò fèrè nǹkan kan tí ikú fi pọmọ mọ́ wọn lọ́wọ́ o. Nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú gbangba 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 ni pé kí ni Sanku Comedy tó fò sọ́lẹ̀ tó kù yìí, àwọn àáfàá ni wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀ fún protection nígbà ayé ẹ̀ o. Àáfàá Sanku ó máa sáré sápamọ́ ni nígbà tó gbọ́ wípé client tòun ó ti fò sọ́lẹ̀, ó ti kú, ikú ọ̀wọ̀ọ̀wọ̀ ó ti pa client ẹ̀ o. Ó ti fi yasin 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 wàdúwé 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 mílíọ̀n mílíọ̀n tó ń fojoojúmọ́ ké fún Sanku, ó ti fi lu Sanku ní jìbìtì ẹ̀mí báyìí o, tí wọ́n fi pa Sanku dà. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká mọ àáfàá tó ń ṣiṣẹ́ fún Sanku kí a lè béèrè ọ̀rọ̀ kan àbí méjì lọ́wọ́ ẹ̀ nípa ikú Sanku o. Àwọn àáfàá oníṣẹ́ méjì ju kí client wọn kó máa kú ní rèwerèwe lọ, torí pé kí ni, destroyer ni wọ́n. Ẹ̀yin ọ̀rẹ́ Sanku Comedy, ẹ gbé fọ́tò àáfàá tó ń ṣiṣẹ́ fún Sanku jáde ká a sáré béèrè àwọn questions kan lẹ́nu ẹ̀ o. First suspect nìyẹn. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ kí wọ́n fi orúkọ Allah kankan àti Muhammadu kankan lù yín jìbìtì ẹ̀mí o. Kò sí agbára kankan nínú àwọn orúkọ wọ̀nyí. Agbára wà nínú nǹkan ìbílẹ̀ tiwa, nǹkan ilẹ̀ bàbá tiwa. Ibi tó yẹ kó ti gbẹ́bọ, tètè lọ gbé, má lọ gọ́ o. Tètè ya gbẹ́bọ, kò lè pẹ́ láyé. Ẹbọ kì í ṣe nǹkan burúkú, nǹkan rẹ ni. Ẹ má rò wípé kí ni ayé ti yàtọ̀ sí tàtijọ́, ẹni bà ló mọ̀ o. Inú ilé àwọn Sanku á ti máa gbóná báyìí. Ẹ̀kún ìpáyín keke, ìkáwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí wọn nílé àwọn Sanku o. Ikú ọmọ ti ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀. Níbo ni wọ́n fẹ́ wo eléyìí gbà báyìí o? Ọlọ́run Olódùmarè á tu àwọn òbí, àwọn ẹbí, àwọn ará àwọn Sanku, á tù wọn nínú ànífiwé ẹ̀gbà. Ọdún á jìnnà síra wọn. Ọba tá a sọ léèní, Ọlọ́run níṣẹ́ láti ọmọ fún àhálà máa sọ èyí lẹ́ máa gbọ́ o. Subhana rabbika.